الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, ayin Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah, a ṣe ọ̀pọ̀lọpọ̀ salatu fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá àwọn aráalé rẹ̀, àwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ síbi ìdánilẹ́kọ̀ọ́ wa Durusun fil Fiqh lórí amóhùnmáwòrán wa Sunna TV Yorùbá, èyí tá a ti ń jàǹfààní àwọn àgbọ́yé ẹ̀sìn táwọn olùmọ̀ wa ń ṣàlàyé ẹ̀sìn fún wa lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Ọlọ́run Ọba Allah jẹ́ kí a bá gbogbo ẹ̀ níbi tó lérè. Àwa tá ń wí àtẹ̀yìn tá ń wí fún, Ọlọ́run Ọba Allah kó jẹ́ kí gbogbo wa kó wa pọ̀ sínú ọgbà àlùjánnà. Allahumma amin. Nínú ìdánilẹ́kọ̀ọ́ wa yìí tí a bára wa sọ̀rọ̀ gbẹ̀yìn, a sọ nípa súnánù sọ̀láàtì wa mubtilatu sọ̀lá. Àwọn súnà wo la máa ń ṣe nínú ìrun, láwọn ọ̀rọ̀ súnà, ọ̀rọ̀ tá a máa ń wí nínú ìrun, àbáwọn ìṣe kan tá a máa ń ṣe lórí ìrun tó já sí pé ń ṣe ìbámu pẹ̀lú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn ìgbà náà, a ṣàlàyé fúnra wa mubtilatu sọ́lá, àwọn nǹkan wo la máa ba ìrun jẹ́ tó já sí pé bá a bá ti rí kan nínú àwọn nǹkan yìí, ká mọ̀ pé ìrun tá ń kírun ó ti bàjẹ́. Lónìí, níta wá fẹ́ ṣàlàyé fúnra wa ni ma yukra'u fi sọ́lá, àwọn nǹkan tá a kọ̀ tá a fẹ́ ká máa ṣe lórí ìrun. A kọ̀, a fẹ́ ká máa ṣe lórí ìrun. Bá a bá ṣe lórí ìrun, ìrun wa ò bàjẹ́ o. Ṣùgbọ́n bá a bá ṣe lórí ìrun, a gbàládá lórí pé a ṣe. Ṣùgbọ́n tá a bá ṣe lórí ìrun, kí jẹ́ pé ìrun náà ti wá bàjẹ́ nínú ń tá a kọ̀ lórí ìrun. Ma yukra'u fi ssalah, àwọn nǹkan tá a kọ̀ lórí ìrun. Yukra'u fi ssalati al-umuru taliya. Àwọn ọ̀rọ̀ àwọn tí ń bọ̀ yìí ní nǹkan tá a kọ̀ pé kéèyàn ṣe lórí ìrun. Àkọ́kọ́ ń bẹ̀, al-iktisar ala al-fatiha fi rak'atayn al-ulayayn. Rákà méjì àkọ́kọ́ ń bi irun tá a bá ń kí, níbi irun àyílà ni, àbí irun àlásàrì ni, àbí magrib, àbí ìṣáì, kó wá jásí pé fatiha nìkan là á kà ń bẹ̀, àní ka súrà míì lẹ́yìn fatiha lórí irun. Bàbá ti ka fatiha rákà àkọ́kọ́, àka súrà míì. Rákà ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn fatiha, àka súrà míì. Ká ṣe báyìí nu ń tá a kọ́ ni. Irun wa ò bàjẹ́ o, irun wa lálàáfíà, ṣùgbọ́n a kọ́. Yìí tí fi ń dáa jù ni pé lẹ́yìn ìgbà tá a bá ka fatiha tán, faqra'u ma tayassara minal Qur'an, yìí tó bá rọ̀ yín lọ́rùn láti kanú alukur'an, àyà kan ní, méjì ní, súrà kan ní, ẹ̀ka lẹ́yìn fatiha. Pàtàkì jùlọ níbi rákà àkọ́kọ́ àbí rákà ẹlẹ́ẹ̀kejì lórí ìrun. Al-iqtisar ala al-fatihati fi raka'atayn al-ulayayn. Káwá jásí pé Fatiha nìkan là á kà níbi rákà kínní àti rákà ẹlẹ́ẹ̀kejì. Eléyìí nínú tá a kọ̀ ní torí pé limukhalafati dhalika li sunnati nabiyyi sallallahu alayhi wa sallam wa hadiyihi fi salah, torí pé eléyìí tako sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, bá nabi ṣe máa ń ṣe lórí ìrun kọ́nù. Anabi lẹ́yìn ìgbà tó bá ka Fatiha tán níbi rákà àkọ́kọ́ àbíbi rákà ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn ìgbà tó bá ka Fatiha tán, á ka súra mi lẹ́yìn àbí àyà lẹ́yìn Fatiha. Eléyìí ní ṣe Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Káwa wá ní Fatiha nìkan la fẹ́ kà, a fẹ́ ká àyà kan lẹ́yìn rẹ̀ àbí súra míì lẹ́yìn rẹ̀, eléyìí ó yapa sí ọ̀nà tá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó là kalẹ̀ fún wa. Ẹlẹ́ẹ̀kejì, takrarul Fatiha, ká máa ka Fatiha pé méjì lórí ìrun kan, lórí rákà kan. Fatiha ti kà á, àtúnwá kà á. Takrarul Fatiha, ká ka Fatiha pé méjì àbí mẹ́ta àbí mẹ́rin, eléyìí a kọ̀ lórí ìrun. Kò sí ìgbàláyè bẹ́ẹ̀ lórí ìrun, akọ bẹ́ẹ̀, torí pé limukhalafati dhalika li sunnati nabiyyi sallallahu alayhi wa sallam, eléyìí náà tako sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Abá ti ka Fatiha wa lẹ́ẹ̀kan tó yanjú, tí e ṣe pé a ṣe àṣìṣe ń bẹ̀, nta lè fi tún Fatiha kà ó ní pé Fatiha kọ́kọ́ tá a kà ń bí ò bá yanjú, bóyá gbàgbé nǹkan bẹ́ẹ̀ àbí ìkàkùkà kan lákà làwa tún Fatiha kà lódìdí níyì tó pé, ìgbà yẹn ìgbàláyé wà fún wa. Ṣùgbọ́n Fatiha yìí tá a kọ́kọ́ kà kan ò ṣe é, àdín nǹkan kù ń bẹ̀, àkàkàkùkà káwa máa mà ní afẹ́ tún Fatiha kà, eléyìí inú tí a kọ̀ lórí irun òní ẹ̀. Lakin idha karraraha lihajatin ka an yakuna fatahu al-khushu' wa hudur al-qalb anhu. Tó bá já sí pé ńgbà tá à ń ka Fatiha àkọ́kọ́, àpá ẹ̀mí pọ̀ níbi kíka ẹ̀, làwa rí i pé a ṣì í kà àbí bẹ́ẹ̀ kọ́, àwọn tó yẹ ká pè, àwọn aráàfin bó ṣe yẹ ká pè é bẹ́ẹ̀ kọ́ la pè é, a ṣì àwọn aráàfin yẹn pè, ìtumọ̀ rẹ̀ sì ti yàtọ̀. Tá bá ṣàkíyèsí bẹ́ẹ̀, àwọn olùmọ́ni kò sílẹ̀ ìfi ń bẹ̀. In karraraha li haja, ó ti ní bùkátà sí kó tún kanu. Tá bá wá tún kà bẹ́ẹ̀, li usulil khushu' wa huduril qalb, kí ìpẹ̀mí pọ̀ lè wá, ká lè wá rí i pé èèyàn ti pa ẹ̀mí pọ̀ ńgbà náà. Ṣùgbọ́n tó bá já sí pé Fatiha àkọ́kọ́ tá a kọ́kọ́ kà ó ti lójútùú, àbùkátà pé a ṣẹ̀ tún fẹ́ tún Fatiha kàkà mà káwá tún Fatiha mi ka lẹ́yìn ìgbà tá a ti kà lákọ̀ọ́kọ́ tó dá wa lójú pé nǹkan kan ò dín bẹ́ẹ̀, eléyìí nu ń tá a kọ̀ lórí ìrun ni. Ẹlẹ́ẹ̀kẹta, yukra'u al-iltifatu al-yasir fi salati bila haja. Káwọ́ ẹ̀gbẹ́, ká máa yí sẹ́gbẹ́, yí sósì, ká máa wo ẹ̀gbẹ́ báyìí, ká máa wo ẹ̀gbẹ́ ọ̀tún, ẹ̀gbẹ́ òsì, iltifat, ká máa yí ojú sẹ́gbẹ́ lórí irun, kódà kó jẹ́ níwọ̀nba, kódà kó já sí pé kì í ṣe ń gbogbo ìgbà, kákan yí ojú sẹ́gbẹ́ lórí irun níwọ̀nba gan, lẹ́yìn ṣe pa bùkátà bẹ́ẹ̀, akọ́ lórí irun, nínú ń tá a kọ́ lórí irun ni. Torí pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam hina su'ila anil iltifati fi salah, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ó rí sí ká wà lórí irun, ká máa yí sẹ́gbẹ̀ẹ́, ká máa kọjú sẹ́gbẹ̀ẹ́, kọjú sósì.
Kójú má gbébì kan lórí irun, kí ni ìdájọ́ ẹ̀? Ànábì ní huwa ikhtilasun yakhtalisuhu shaytanu min salatil abd. Ànábì ní olè tí àṣetáni èṣù, olè tí máa ń ja ẹrú, àwọn ọ̀nà tí ń gbà fi ja ẹrú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ló lè nù. Èṣù òní ó máa ní ó yá wẹ̀gbẹ́ wẹ̀gbẹ́ kínní, wẹ̀gbẹ́ kejì, bóyá ti fẹ́ jí ọ ní nǹkan, bóyá ti fẹ́ ṣe tọ́ọ̀sì ń bẹ lórí ìrun, torí kí ìrun rẹ̀ má bàa pé, kó ba lè má lálàáfíà. Ọ̀nà tó ń gbà fi dàrún rú mọ́ ọ lọ́wọ́ ní ń wá. Gbàtà bẹ́ẹ̀ lọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, èsì tó fún ni pé huwa ikhtilasun yakhtalisuhu shaytanu min salatil abd. Èṣù, àwọn ọ̀nà tó máa ń gbà nù láti lè ja ẹrú Ọlọ́run Ọba Allah lólè. Amma idha kana al-iltifatu li haja fala ba'sa bihi. Tó bá já sí pé abùkátà káwọ́ ẹ̀gbẹ́, kò sí láì fi ń bẹ̀. Kaman ihtaja ila an yanfuz an yasarihi fi salati salasan idha asabahu alwiswas. Inú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni pé bí ròyìnròyìn bá ń bá ní lórí ìrun, bàbá bá wà lórí irun tí ròyìnròyìn torí pé èṣù fẹ́ máa lù ọ́, ròyìnròyìn fẹ́ máa bá ọ, ò ní pé ká kọjú sí, ká wo ẹ̀gbẹ́ òsì wa, ká ṣe a'udhu billahi minash shaitani rajim, ká wá fẹ́ atẹ́gùn sẹ́gbẹ́ òsì wa lẹ́ẹ̀mẹ́ta, ká ní lẹ́ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ sẹ́gbẹ́ òsì wa láti lè kọ́dí èṣù tó fẹ́ ba irun jẹ́ fún wa, láti lè jìnnà. Eléyìí ààrẹ rínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé ọ̀nà tá à ń gbà fi lé ròyìnròyìn èṣù lẹ́mìí ẹ̀dá tí bá ń bẹ lórí irun ọ̀nà. Fàhádà iltifatun li haja. Bírú eléyìí bá ṣẹlẹ̀, abùkátà sí káwọ́ ẹ̀gbẹ́, torí pé a ní bùkátà bẹ́ẹ̀ kó máa kó ti kéṣù máa kó tiẹ̀ bá wa lórí irun táǹkì fọlọ́wọn Ọba subhanahu wa ta'ala. Amara bihi nabiyyu sallallahu alayhi wa sallam. Káwọ́ ẹ̀gbẹ́ yìí, bí ròyìnròyìn bá ń wá látẹ̀ṣù, látọ̀dọ̀ èṣù, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló kọ́ wa lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, òun sì ló pa wá láṣẹ bẹ́ẹ̀. Wa kaman khafat ala sabiyyiha ad-daya' fasarat taltafitu fi salati mulahidhatan lahu. Obìnrin tí ń kírun tó gbé ọmọ rẹ̀ lẹ̀, tẹ́rù wá ń bà á pé ọmọ yìí kó má sọnù, kó má má jáde nulẹ̀, àbí kó má lọ tọwọ́ bọná, àbí kó má débi omi gbóná, àbí kí nǹkan kan má ṣe ní wá ń torí àkíyèsí kó lè máa ṣàkíyèsí ọmọ náà nígbà tí ń kírun, ní wá ń torí ẹ̀ wo ẹ̀gbẹ́ níwọ̀nba. Irú yẹn, àwọn olùmọ́nà ní irú yẹn ò bá ìrun jẹ́, irú yẹn èyí sì ṣe nǹkan tá a kọ̀ lórí ìrun. Hadha kulluhu fil iltifati yasir. Gbogbo yìí tá a wí yìí, tó bá já sí pé ìwò ẹ̀gbẹ́ tá ń wí yìí ó mọ níwọ̀n ni o. Ṣùgbọ́n tó bá di pé à ń wo ẹ̀gbẹ́, à ń wò sí, à ń wo ẹ̀gbẹ́, à ń wò sí lórí irun, tó bá ti pọ̀, ká mọ̀ pé irú yẹn ó ti ba irun jẹ́. Amma idha iltafata shakhsu bi kulliyatihi aw istadbara al-qibla, àbí bẹ́ẹ̀ kọ́, ó ti ẹ̀wọ̀ ẹ̀yìn pátápátá. Eléyìí tá a wí pé ẹni ń wo ẹ̀gbẹ́, ó ti ẹ̀ wá kọ ẹ̀yìn, ó wá kọjú sẹ́yìn pátápátá, lẹ́ni tó wá kọjú sí, ó wá kọ ẹ̀yìn sí kíbla, ó kọ ẹ̀yìn sí kíbla. Tó bá di pé ó ti di bẹ́ẹ̀, fa innahu tabtulu salatu, irun rẹ̀ ti bàjẹ́ o, kò ní irun, torí pé nínú tí ń ba irun jẹ́ tá a ṣàlàyé fúnra wa, ó ní istidbarul kíbla amdan, ká máa má kọ ẹ̀yìn sí kíbla ń ba irun jẹ́. Idha kana dhalika bighayri uzrin min shiddati khawfin wa nahwi. Tó bá já sí pé wíwọ́ ẹ̀yìn yìí Kò láwíjàre kan. Tó bá já sí pé nítorí àwíjàre, bóyá ẹni tí ń kírun lọ́wọ́ ló wá gbọ́ pé ẹkùn kan àbí ejò kan àbí nǹkan tó fẹ́ ṣe ní sùtá kan ó ń bọ̀ lẹ́yìn rẹ̀, irú yẹn ó ti ní uzur, ó láwíjàre. Àbí àwọn kan ni wọ́n ń lé, àbí ìbẹ̀rù kan ló ń ṣẹlẹ̀ lóníkálukú ń sá lọ, lòun sì wà lórí irun, ló wá wẹ̀yìn wò láti wò pé ṣébi tó ń wà yìí, ṣé wọ́n sí nítòsí tòun? Irú bẹ́ẹ̀, àwọn olùmọ́ni kò tí ì burú jù. Ẹlẹ́ẹ̀kẹrin nu tí a kọ̀ lórí irun oní taghmidul aynayni fi ssalah, ká dijú wa, ká di ojú wa méjèèjì tá a bá ń bẹ lórí irun. Bí mùsùlùmí bá ń bẹ lórí irun, kìí dijú, à ń lajú lẹ̀ ni. Mùsùlùmí èé dijú lórí irun. Ká wá dijú wa méjèèjì lórí irun nu tá a kọ́ ni, torí pé li anna dhalika yushbihu fi'la al-majus inda ibadatihim niran. Àwọn màjúsí tí wọ́n máa ń bọ iná, àwọn tí wọ́n máa ń jọ́sìn fún iná, tó yẹ pé iná làwọn á mà lọ́lọ́run tí wọ́n máa ń bọ, àwọn náà máa ń dijú ńgbà tán bá ń ṣe ẹ̀sìn wọn. Nígbà táwọn bá ń ṣe ẹ̀sìn wọn, àwọn ni wọ́n máa ń dijú. Báwa bá wá ń ṣe ẹ̀sìn tiwa, a kọ̀ ká dijú, torí pé bí ẹni ń fi ṣe àfiwé wọn ni, àbí pé à ń kọ́ṣe wọn ò ní ẹ̀. Wakila yushbihu fi'la al-yahudi aidan wa qad nuhina ani tashabbuhi bil kuffar. Àrínú àwọn olùmọ̀tá láwọn Yahudi náà, nígbà táwọn náà bá ń ṣe ẹ̀sìn wọn, wọn máa dijú. Ẹwọ àwọn kọriyó, àwọn kọriyó náà, àwọn kọriyó tá bá ń ṣàdúrà, wọn máa dijú. Bàbá sì ń kírun fọlọ́ ọba subhanahu wa ta'ala, àdúrà náà là ń ṣe. Ká máa wá dijú, àfi ń kọ́ṣe àwọn Yahudi, àfi ń kọ́ṣe àwọn Nasara, àfi ń kọ́ṣe àwọn Màjúsí. Ọlọ́ọ̀bá Allah sì ti kọ̀ fún wa látàọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé a gbọ́dọ̀ ṣe bí àwọn kèfèrí sì ń ṣe. Ká wá kọ́ṣe àwọn kèfèrí, èèwọ̀ ni fún wa nínú òfin Islam. Ẹlẹ́ẹ̀karùn-ún, iftirash ad-dira'ayni fi sujud. Bá a bá fẹ́ forí balẹ̀, àwọn apá wa méjèèjì yìí á nà ókè ni, kì í ṣe pé a wà ká apá lẹ̀, a wà forí balẹ̀ báyìí láwa ká apá lẹ̀ bí àwọn ẹranko. A gbé ọwọ́ wa, àtẹ́lẹwọ́ wa méjì, á dà á délẹ̀, á ya ọmọ níka wa, á gbé àtẹ́lẹwọ́ wa délẹ̀, ọwọ́ wa yìí yóò wá wà lókè. Kì í ṣe pé a tún wá ká ọwọ́ má bíyá, á gbé ọwọ́ wa málẹ̀ báyìí, láwa gbé ọwọ́ wa ń bí báyìí má bíyá, á gbé gbogbo ẹ̀ sókè tí ó nà dáadáa. Eléyìí ká wá sọ pé a wá fẹ́ wá forí balẹ̀ lẹ́ni tí ń káwọ́ lẹ̀ báwọn ẹranko ṣe máa ń ṣe, báwọn ẹranko bá ṣe máa ń ṣe, káwá forí balẹ̀ lẹ́ni tó káwọ́ lẹ̀ báyìí. A kọ́ nínú òfin Islam. Liqawlihi sallallahu alayhi wa sallam, i'tadilu fi sujud wala yabsutu ahadukum dira'ayhim inbisat al-kalb. Bẹ́ẹ̀ bá fẹ́ forí balẹ̀, forí balẹ̀ bó ṣe tọ́, bó ṣe yẹ. I'tadilu, ẹ ṣe déédéé níbi ìforíbalẹ̀. Wala yabsutu ahadukum dira'ayhi inbisatal kalb. Ẹ má gbọ́wọ́ lẹ̀ báwọn ajá ṣe máa ń gbọ́wọ́ lẹ̀, ẹ má gbọ́wọ́ lẹ̀ bẹ́ẹ̀. Eléyìí nínú nǹkan tí a kọ̀ lórí ìrun nù. Fayanbaghi lil musalli an yujafiya bayna dhira'ayhi wa yarfa'uhuma anil ard. Kó má já sí pé ọwọ́ wa a wá gbé kalẹ̀, ká gbé ọwọ́ òkè, kó sì já sí pé abíyá wa méjèèjì gbogbo ẹ̀ ó nà, kò ní di pé báyà tún wá pa wọ́n má bíyá, ẹlòmíì yóò wá rùkú, yóò wá sùjúdù báyìí, yóò tún wá pa wọ́n má bíyá náà.
Eléyìí ò bá òfin Islam. Ká gbé ọwọ́ lẹ̀ báyìí ò dáa, àbí ká wá pawọ́ má bíyá, ká mọ̀ kí gbogbo ẹ̀ kó hàn, kó nà kó nà dáadáa. Eléyìí ni Islam ń fẹ́ lọ́dọ̀ wa. Wala yatashabbaha bil hayawan, ká máa kọ́ṣe àwọn ẹranko, ká máa ṣe bí ẹranko ṣe ń ṣe. Eléyìí ò bá òfin Islam. Ẹlẹ́kẹfà, kasratul khabas fi salah, ká máa ṣeré lórí ìrun. Ẹlòmíì ó wà lórí ìrun, ẹ̀ tiẹ̀ ní màṣẹ́run ní kí. Àwọn èèyàn ó tún máa béèrè láwọ ara wọn pé àṣé ìrun náà ní lágbájá ń kí? Ó ti sọ ìrun deré, eré yìí wá pọ̀ lórí ìrun, kò pa ọkàn pọ̀ sórí ìrun gan, ò mọ tó ń kí. Lima fihi min inshighal al-qalb almunafi lil-khushu' al-matlub fi s-salah. Bàbá tí ń ṣeré púpọ̀ lórí ìrun, a rí i pé ká pa ọkàn pọ̀ kò ní sí, ẹ̀mí wa wà wẹ́lẹ́wẹ́lẹ́, gbogbo ẹ̀ wà pín wẹ́lẹ́wẹ́lẹ́. Eléyìí kì í ṣe nǹkan tí ó dá nínú òfin Islam. Ẹlẹ́ẹ̀kẹjọ, ẹlẹ́ẹ̀keje, taghtiyatul fammi fi s-salah, ká bo ẹnu wa lórí ìrun, ká fi nǹkan bo ẹnu wa lórí ìrun. Lẹ́yìn obìnrin tí bá ń bẹ lórí tó ń bẹ nínú niqab, òun gan tó bá ń bẹ nínú niqab nusuna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tó bá jásí pé kò sí àjòjì ń bẹ, kó ṣí ojú rẹ̀ lẹ̀ tí bá ń kírun, onífi ń dáa jù. So ká wá bo ẹnu wa tá a bá ń bẹ lórí irun, eléyìí náà nínú tá a kọ́ ni. So a lè máa bira wa pé àsìkò tá a wà yìí tó já sí pé àwọn òfin ìpè bàbá fẹ́ kírun, agbọ̀rọ̀ gbé, agbọ̀rọ̀ fi káṣínà sí ẹnu, gbé síbi imú wa pẹ̀lẹ́nu wa, à ń bo ẹnu wa tá a fi ń kírun. Eléyìí ń kọ́, eléyìí ti di làlúrí, ó ti di làlúrí. Bí nǹkan bá sì ti di làlúrí, àyè bẹ́ẹ̀ ti gbà wá. Ṣùgbọ́n bá ti di làlúrí, kò sí nǹkan tí ó burú ń bẹ̀. Ṣùgbọ́n kó wá já sí pé kò sí nǹkan kan, kò sí àwíjàre kan, nǹkan kan ò ṣẹlẹ̀, níṣe tiwa ni pé a máa wá bo ẹnu wa tá a bá fẹ́ kírun. Eléyìí kì í ṣe nǹkan tí ó bá òfin Islam mu. Ẹlẹ́kẹjọ, musabaqatul imam, ká máa ṣáájú ìmáàmù. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ní innama ju'ila al-imamu liyu'tamma bihi fa idha kabbara fakabbiru wa idha raka'a farka'u. Ìmáàmù tá a gbé síwájú rẹ̀, tá a ní kó máa kírun fún ọ, innama ju'ila, ń tá a fi gbé síbẹ̀ fún ọ, liyu'tamma bihi, kẹ́ ẹ máa wò ó kọ́ṣe, ẹ máa wo tó bá ti ṣe tiẹ̀, ẹ̀yin náà ṣe tiyín lẹ́yìn ẹ̀, bó bá ṣe tiẹ̀, ẹ̀yin náà ṣe tiyín lẹ́yìn ẹ̀. Ká máa bá ìmáàmù ṣe papọ̀ lásìkò kan kò dáa, ká máa síwájú ìmáàmù kò dáa. Bí ìmáàmù bá ṣe tiẹ̀ tán, làwa ó tún wá ṣe tiwa lẹ́yìn rẹ̀. Àrí ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀ pé ká máa síwájú ìmáàmù níbi ìrun, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala yóò ya fọ́tò orú ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ ní fọ́tò kẹ́tẹ́kẹ́tẹ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní amma yakhsha ahadukum, ṣe ẹnìkan nu yóò bẹ̀rù ni, idha rafa'a ra'sahu qabla al-imam, ipe ìmáàmù rùkú ló ń wá síwájú ìmáàmù gbórí òkè, kí ìmáàmù tó gbórí òkè kú òǹbí rùkú, an yaj'ala Allahu ra'sahu ra'sa himarin, kọ́lọ́mọba Allah má sọ orí rẹ̀ di orí kẹ́tẹ́kẹ́tẹ́, aw yaj'al suratahu surata himarin, àbí kó sọ àwòrán rẹ̀ di àwòrán kẹ́tẹ́kẹ́tẹ́. Tí Ọlọ́run Ọba Allah bá sọ ọrú eléyìí tánàbí ṣàlàyé fún ọ tó yẹ pé Ọlọ́run Ọba Allah ń bínú súrú ẹni bẹ́ẹ̀ ní gẹ́gẹ́ bí ìjìyà. Tó bá ti wá jẹ́ ìjìyà, ó tó yẹ pé irú ìṣe yẹn kì í ṣe nǹkan tó dáa tá a gbọ́dọ̀ ṣe. Ká má máa síwájú ìmáàmù Ṣe ń tó yẹ kí a ṣe lẹ́yìn rẹ̀, ká sì má máa wà pẹ̀lú ìmáàmù lẹ́ẹ̀kan náà, àwa àti ìmáàmù wa jọ ń ṣe lẹ́ẹ̀kan náà. Lẹ́yìn ìgbà tó bá ṣe tiẹ̀ tán làá wá tẹ̀lé. Kì í ṣe pé yóò tún ṣe tán làá wá dúró làá máa rán nǹkan míì, lẹ́yìn ìgbà yẹn làá wá ó tẹ̀ wá ṣe tiwa hùn. Tó bá ti ṣe tiẹ̀ tán làwa náà wá ṣe tiwa náà láti tẹ̀lé. Ẹlẹ́ẹ̀kẹsàn-án, tashbikul asabi', ká máa rún ká, ká máa rún ká, ká máa tẹ ọwọ́, ká máa rún ká lórí irun. Eléyìí kì í ṣe ntí a kọ ní, kì í ṣe tó dáa. Linahyihi sallallahu alayhi wa sallam man tawadda'a wa ata al-masjida yuridu as-salata an fi'li dhalik. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ti kọ̀ ipe ẹni tó bá ṣàlùwàlá tó ń wá tó ń lọ mọ́ṣáláṣí lẹ́ni tó fẹ́ kírun, èèwọ̀ ní fún kírun ẹni bẹ́ẹ̀ máa rún kó máa rọ́kà kó máa rọ́kà. Wa karahiyatuhu fi salati min babi awla. Tó bá já sí pé ẹni tó ti ṣàlùwàlá tí ń lọ mọ́ṣáláṣí lọ kírun, ó ti di èèwọ̀ fún pé kó máa rọ́ka, á ń bèlè tà sí ẹni tí bá ń bẹ lórí ìrun. Orí ìrun ló wà ní wàá ń rọ́ka ìka ọwọ́ àbí ìka ẹsẹ̀ ní wàá ń rọ́ka bẹ́ẹ̀. Eléyìí ń tá a ṣe léèwọ̀ ni. Wa tashbiku bayna al-asabi' idkhalu ba'dha bi ba'd. Ká rọ́ka ni pé ká máa fi ọwọ́ kan ibi àwọn ọmọ níka wa kan, ká máa fi tẹ̀ kan, òun ló ń jẹ́ ká rọ́ka. Wa amma tashbik kharij as-salah, ṣùgbọ́n tá a bá ti kírun tán, tá a wá ń rọ́ka lẹ́yìn irun, nígbà tá a bá ti kírun tán, fala karahata fihi, ìyẹn kò sí kíkọ̀ kan bẹ́ẹ̀. Walau kana fil masjid, kódà kó jẹ́nu mọ́ṣáláṣí, a ti kírun tán la wá jókòó mọ́ṣáláṣí la wá rọ́ka, kò sí nǹkan tó burú ń bẹ̀. Li fi'lihi sallallahu alayhi wa sallam dhalik fi qissati dhil yadayn, torí pé ààrẹ rí ipa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe bẹ́ẹ̀ níbi hadith ẹni tí a mọ̀ sí dhil yadayn. Kọ́lọ́wọ́ bá Allah kó jẹ́ ká ní àgbọ́yé sí ju báyìí lọ.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Èyí tí a tún fi kún àwọn nǹkan tí a kọ̀ láti ṣe tá a bá ń bẹ lórí irun, òun nìyí tó ṣe kókó tó ṣe pàtàkì tá a mọ̀ sí as-salatu bi hadrati ta'am. Ká máa kírun ńgbà tó ń jẹ ń bẹ ńlẹ̀, wọ́n ti gbóúnjẹ síwájú wa, oúnjẹ ti délẹ̀, làwa láà fẹ́ kírun. Àwọn Yorùbá sì máa wí pé ebi èé wọnú kí ọ̀rọ̀ míì wọ̀, bébí bá ti múnú tí tébi ń pani, àyè tún ráyè fún nǹkan míì má. Torí bẹ́ẹ̀, ká wá kírun tó ń jẹ ń bẹ ńlẹ̀ nínú ń ta kọ́ ni. Ìgbàláyè ń bẹ fún wa nínú òfin Islam pé ká kọ́kọ́ jẹun ná, kó o jẹun ná, kó máa já sí pé bọ́ ọba ń bẹ lórí irun, orí oúnjẹ yìí lọ́ọ́ máa wá yàwòrán ẹ̀. Oúnjẹ wo ló wà ń bẹ̀? Ṣé kinní ló ṣe ni àbí tọ̀hún? Ṣé ní tí mo ní ó gbé wá ni? Ó sì ń bẹ lórí irun. Kó máa já sí pọ̀ ní irun, kọ́kọ́ jẹun ná. Tọ́ bá ti wá jẹun tọ́ yó tọ́ ríra ẹ̀.
Ó wá kírun fọ́lọ́hun Ọba subhanahu wa ta'ala. As-salatu bi hadrati ta'am, ká kírun gbà tó ń jẹ ń bẹ ńlẹ̀, tó ń jẹ ti délẹ̀. Kì í ṣe pé wọ́n ń ṣe oúnjẹ lọ́wọ́ o, àbí bẹ́ẹ̀ kọ́, à ń bẹ nínú àwẹ̀ lẹ́nìkan ń jẹun, àbí bẹ́ẹ̀ kọ́, oúnjẹ tán gbé fún wa gbóná, kò tí ì tutù, àsìkò òrùn sì ti tó. Eléyìí kọ́ là ń wí o. Oúnjẹ ó ti wà ńlẹ̀, ó sì ti ṣe é jẹ, ebi sì ti ń pa wá, làwa ní ká kírun ná. Ìrun tá a kírun tẹ́mi wa ó sì wà ń bi oúnjẹ akọ, ká kírun gbà náà, ká kọ́kọ́ jẹun náà kó tó di pé a kírun. Wakadhalika ma yudafi al-akhbathayn. Bẹ́ẹ̀ ni ká máa pa ìtọ̀ àti ìgbẹ́, ìgbọ̀nsẹ̀ àti ìtọ̀, ká máa pa mára, ká máa pa ìtọ̀ àti ìgbọ̀nsẹ̀, ká máa pa mára tá a bá ń bẹ lórí irun akọ. Tó bá ti rí i pé ìtọ̀ ń gbọ̀n ọ́, tó sì ń bẹ lórí irun, lọ yọ̀ǹda, Ọlọ́run yọ̀ǹda ẹ, lọ yanjú ara ẹ̀ lọ́tọ̀, kó fira ẹ lẹ́mìí balẹ̀. Bọ́bá wa tọ̀ tán, tọ̀ ríra ẹ tán, kó wá tún àlùwàlá ṣe, kó wá kírun fọlọ́run Ọba subhanahu wa ta'ala, kó o lè pa ẹ̀mí ara rẹ pọ̀ níwájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Kí lẹ̀ rí lórí pé bóúnjẹ bá ń bẹ ńlẹ̀ tó ti ṣe é jẹ, tá a sì fẹ́ kírun, ká kọ́kọ́ jẹun ná kó tó di pé a kírun, kẹ́mi wa lè papọ̀ síwájú Ọlọ́run? Àti pé kí lẹ̀ rí ipe bí ìtọ̀ bá ń gbọ̀n wá àbí ìgbọ̀nsẹ̀ ń mú wa tá a sì fẹ́ kírun, ká kọ́kọ́ lọ yanjú ara wa ná, kára wa fúyẹ́ kó balẹ̀, kó tó di pé a wá kírun fọlọ́run Ọba subhanahu wa ta'ala? Ẹ̀rí lórí ẹ̀ oní Àdìsá nabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní la salata bi hadrati ta'am wala wa huwa yudafi'uhu al-akhbathan. Anabi ní la salata bi hadrati ta'am, bóúnjẹ bá ń bẹ ńlẹ̀ kò sírun o. Bóúnjẹ bá ń bẹ ńlẹ̀, ìrun kọ́ ló kọ́kọ́ kàn. Bóúnjẹ bá ti wà ńlẹ̀, tẹ́bí ń pa ọ́, tó ń jẹ ti délẹ̀, kọ́kọ́ yanjú oúnjẹ náà. La salata wajibatan alayka bihadrati ta'am. Ìrun ò tí ì jẹ́ ọ̀ranyàn fún ọ ńgbà náà, kọ́kọ́ jẹun náà. Ọba wa jẹun tán, lọ́ọ́ wá kírun fọlọ́ Ọba subhanahu wa ta'ala, ní irun rẹ̀ ó fi jẹ́ àtẹ́wọ́gbà, nítorí ọ̀pá ẹ̀mí ara rẹ̀ pọ̀ sọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ànábì wa ní wala wa huwa yudafi'uhu al-akhbathan. A sì lè kírun tí ìtọ̀ ń gbọ̀n ọ́ àbí ìgbọ̀nsẹ̀ mú ọ, yudafi'uhu al-akhbathan, ìtọ̀ ń gbọ̀n ọ́, ìtọ̀ mú ọ, o sì ń bẹ lórí irun, ló wá ń paramá, ló wá ń yí lórí irun bẹ́ẹ̀ náà wá ní kí ló mú ọ nítọ̀ ń gbọ̀n ọ nì, ìtọ̀ ń lọ́ọ́ fi ilẹ̀ lọ́ọ́ yanjú ara ẹ̀ ná. Ó bá sì jẹ́ ìgbọ̀nsẹ̀ ni, ọ lọ yanjú ara ẹ̀, ara ẹ̀ wà á tù ọ́, bára bá tù ọ́ tọ́ ríra ẹ̀, ọ wà á jọ́sìn fọlọ́ Ọba subhanahu wa ta'ala, ní irun tó ọba kí yóò fi jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọba subhanahu wa ta'ala. Amma karahatu as-salah bi hadrati at-ta'am fadhalika mashrutun bi tawaqqihi nafsihi ilayhi. Èyí tá a sọ ohun ipe bí oúnjẹ bá ti wà ńlẹ̀, a gbọ́dọ̀ la fẹ́ kírun náà ká kọ́kọ́ jẹun, ó ní pé bẹ́ẹ̀yàn bá ti rí àrídájú pé ẹ̀mí òun bí oúnjẹ yẹn ni ó wà, wa ragbatuhu fi, ojú kòkòrò rẹ̀ ń bí oúnjẹ òun ni ó wà. Ọba ti rárí dájú bẹ́ẹ̀ ipe bí oúnjẹ yìí lọ́kàn rẹ̀ ó wà, ma'a qudrati ala tanawulihi, tó ń jẹ yẹn sì ti ṣe é jẹun, lágbára àti jẹ, kó jẹun, Agbára bẹ́ẹ̀ ń bẹ fún oúnjẹ tí tútù kò gbóná, nǹkan kan ò sì di ọ lọ́wọ́. Ó túmọ̀ sí pé oúnjẹ yẹn lọ́ọ́ kọ́kọ́ jẹ ná, lẹ́yìn ìgbà yẹn lọ́ọ́ wá kírun fọ́lọ́run Ọba subhanahu wa ta'ala. Wa kawnihi hadiran bayna yadayhi, kó já sí pé oúnjẹ yẹn ti wà ńlẹ̀, kí n ṣe pé wọ́n ń ṣe oúnjẹ lọ́wọ́, oúnjẹ ń bẹ lórí iná, kò tí ì jiná, ló wá ní la salata bi hadrati ta'am. Bóúnjẹ bá ń bẹ ńlẹ̀ àyè kírun, oúnjẹ ò tí ì sí ńlẹ̀ o, ó lọ kírun fọlọ́ Ọba subhanahu wa ta'ala náà, torí pé oúnjẹ ò tí ì sí ńlẹ̀. Oúnjẹ tó ti wà ńlẹ̀ òní oúnjẹ tá a rí tó ti jiná, tẹ́mi rẹ̀ sì ń bẹ ńbẹ̀, tí ò sì sí nǹkan kan tó dí ọ lọ́wọ́ ju pé kó o jẹ lọ. Bó bá ti rí báwọn, òun lọ́ọ́ yanjú ẹ̀, ó yanjú oúnjẹ náà. Lẹ́yìn ìgbà yẹn lọ́wọ́ àjọsìn fọlọ́wọ́ Ọba subhanahu wa ta'ala. Falaw kana at-ta'amu hadiran lakinnahu sa'im aw shab'an la yashtahihi aw la yastati' tanawulahu li shiddati hararatihi fafi dhalika kullihi la yukrah lahu as-salatu bihadratihi. Tó bá já sí pé oúnjẹ tá ń wí ò sí ńlẹ̀, àbóúnjẹ náà tiẹ̀ ń bẹ ńlẹ̀, àwa nú àwẹ̀, ẹni tó fẹ́ jẹ, ẹni tó fẹ́ kírun yẹ aláwẹ̀ ni. Aw shab'an, àbí kìí tẹ ṣaláwẹ̀, ẹni tó ti yó, ó ti jẹun, ó ti yó, la yashtahihi, kò fẹ́ jẹun, oúnjẹ náà ò wú jẹ. Aw la yastati'u tanawulahu, àbí ò tiẹ̀ lè jẹ, ó wù ú jẹ kò lè jẹ, li shiddati hararatihi, látara pé oúnjẹ náà gbóná gan, ó sì gba sùúrù. Fafi dhalika kullihi, gbogbo àwọn eléyìí tá a wí yìí, aláwẹ̀ ló jẹ́ ni, ó ti yó ni, oúnjẹ ó tiẹ̀ fẹ́ jẹun ṣùgbọ́n oúnjẹ náà gbóná, bó bá ti rí bẹ́ẹ̀, la yukra'u lahu salat, kì í ṣe èèwọ̀, àkọ́ pé kò gbọ́dọ̀ kírun gbà náà, àkọ́ pé kò gbọ́dọ̀ kírun gbà náà. So oúnjẹ náà ó ń bẹ nù dájọ́ bí pé oúnjẹ ò tí ì sí ńlẹ̀, yóò wá kírun. Wa ammal akhbathan, ẹ̀rí ìtọ̀ àbí ìgbọ̀nsẹ̀ tí máa ń múni, fahuma albawla wal-ghait, ìtọ̀ àbí gbọ̀nsẹ̀, wa qad nuhiya an dhalika kulli, wọ́n ti kọ̀ fún wa pé bá a bá ń bẹ lórí irun títọ̀ mú wa, a bá ń bẹ lórí irun tí gbọ̀nsẹ̀ mú wa, ká fi irun lẹ̀, ká lọ túnra ṣe ná, ká ríra wa, ká wá padà ṣàlùwàlá, ká wá padà kírun. Lima fihi min inshighali qalbil musalli wa tashattuti fikrihi, torí pé ẹni tí ìtọ̀ bá mú kò ríra ẹ̀ má, bí ìtọ̀ bá mú ni dójú ẹ̀, téèyàn ń bẹ lórí irun, kódà kò ní mọ kí ló kà, kí mélòó ló kí, kò ní ríra ẹ̀, ẹ̀mí rẹ̀ ò ní sí lórí irun yẹn, kò ní pa ọkàn pọ̀, lákàyọ̀ wá pín wẹ́lẹ́wẹ́lẹ́. Mimma yunafil khushu'a fi salah, yóò wá fa sábàbí kó pa ẹ̀mí pọ̀ síwájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala lórí irun. Wa qad yatadarraru bihabsil bawli wal gha'it, ó ṣeé ṣe kó já sí pé ká pa ìtọ̀ mára wọn, àbí ká ní adá ìtọ̀ mọ́dì, àbí ìgbọ̀nsẹ̀ kí n fi kírun tán òun gan lè kó ìpalára bá òun gan lójú nínú àgọ́ ara ẹ̀. Torí bẹ́ẹ̀, Ọlọ́run Ọba Allah fàyè gbà ipe kó lọ yanjú ara ẹ̀, lẹ́yìn ìgbà yẹn kó wá padà wá kírun fọlọ́run Ọba subhanahu wa ta'ala. Èyí tá a fi kún nínú àwọn nǹkan tá a kọ̀ láti ṣe lórí irun òní raf'ul basar ila sama, ká wà lórí irun ká wá gbórí òkè, ká wá gbójú òkè. A wà lórí irun, àwa gbójú òkè, àwa ń wòkè. Eléyìí nínú nǹkan tí a kọ̀ ni, torí pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam bí hadisi tó fẹsẹ̀ múlẹ̀, ó ní la yantahiyanna akwamun yarfa'una absarahum ila samai fi salah Aw la takhtifanna absaruhum. Àwọn tí wọ́n ń gbójú òkè nígbà tí wọ́n ń kírun, tó já sí pé ibi tá a ní a máa wò kọ́ ni wọ́n ń wò, ibi tá ti ń forí balẹ̀ la ní a máa wò, wọn gbọ́dọ̀ wo wájú wọn, àti gbọ́dọ̀ wò òkè. Táwọn wá gbójú òkè tó yẹ pé òkè ni wọ́n wò, sánmà ni wọ́n ń wò, irú àwọn èèyàn bẹ́ẹ̀ kí wọ́n yá dáwọ́ bẹ́ẹ̀ dúró kán kó ń bẹ̀, àbí kí Ọlọ́run bá Allah kó fi nǹkan kan ojú wọn. Aw la takhtifanna absaruhum, àbí kí Ọlọ́run bá Allah kó yí ojú wọn padà, kó wá di pé ojú wọn nǹkan ó ṣe. Bàbá wà lórí irun táǹkìrún fọlọ́run bá subhanahu wa ta'ala, ibi tá a bá ti ń forí balẹ̀, mawda sujud, ibi tá à ń fi ń forí balẹ̀ òun là ń wò. Àìwo wájú wa, àìsí ìwò òkè, àìsí ìwò ẹ̀gbẹ́, àìwò ẹ̀yìn. So àwọn eléyìí tá a kà fúnra wa yìí, òun la mà láwọn nǹkan tí a kọ̀ ìpè tá a bá ti ń bẹ lórí irun o, a gbọ́dọ̀ ṣe àwọn nǹkan yìí. Eléyìí tó kù tí a ṣàlàyé fúnra wa ó ní hukmu tariki sọlá, ìdájọ́ ẹni tó fi irun lẹ̀ tó lóun ò kí, ẹni tó lóun ò ní kírun. Ta ni ó sin lọ́hùn tó lóun ò ní sin lọ́hùn? Bẹ́ẹ̀ bá lóun ò ní sin Ọlọ́hun ọba Allah, nǹkan tí ò tó nǹkan náà ni ó máa sìn. Ọlọ́hun ọba Allah sì ló lẹ́tọ̀ọ́ sí sísìn. Kò sí nǹkan míì tá a gbọ́dọ̀ sìn ju Ọlọ́hun ọba Allah lọ. La ma'buda bihaqqin illallah. Kò sí ẹni tó lẹ́tọ̀ọ́ sí ká sìn ju Ọlọ́hun ọba subhanahu wa ta'ala lọ. Èyí tó wá jẹ́ olórí ẹ̀sìn ó ní as-salah, ìrun táǹkì fọlọ́hun ọba subhanahu wa ta'ala. Òun ló fi já sí pé gbogbo ntọ́ ọba wò ó jẹ́, olórí ìlú ló jẹ́ ni, àwọn olórí oyè ni, mínísítà ló jẹ́ ni, gbogbo yìí ọwọ́ pera rẹ, ó gbọ́dọ̀ fi ara rẹ fi jọ́sìn fọlọ́hun ọba subhanahu wa ta'ala. Wọ́n yé bá ní í ṣe, wọ́n yé bá ní kírun ìpè mo ti wá jẹ́ olórí ìlú, ọ̀yá ìwọ lọ bá mi kírun àsùbà, bá mi kírun àyílà, ìwọ lọ́ọ́ kí fúnra rẹ, torí pé Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala ó ní ká kírun fún un láti fi hàn pé kò sí ẹnìkan tó tóun. Ìgbà tí wọ́n bá ní kéèyàn kan bá ọ kírun, ó tún yẹ pé ọ̀ ń sọ pé ìwọ náà jẹ́ nǹkan ẹ̀sìn bó lórí ìlú ni ọ. Ibi tó ti mọ̀ pọ̀ jẹ́ nǹkan kan, ó ní pé àṣẹ rẹ nínú ìlú rẹ náà ló mà. Bọ́bá délùú míì lórílẹ̀ ọ̀ láṣẹ má ló bá tán, ta ni ọ́? Èèyàn ọ̀ jẹ́ nǹkan kan. Ọlọ́run Ọba Allah ó nìkan la lè sìn, ó ló lẹ́tọ̀ọ́ sí sísìn. Káwá ní ọ kírun kí wọ́n lọ́ọ̀ ní kí bọ́ ọba lọ́ọ̀ ní kírun fọlọ́ ọba subhanahu wa ta'ala, kọ́ ọ mọ̀ pé tí ò tọ́lọ̀ lọ́ọ́ máa jọ́sìn fún, àbùkù sí lọ́ọ́ kan bẹ́ẹ̀. Man taraka salata jahidan li wujubiha fahuwa kafirun murtadun. Ẹni tó bá ní kò sírun, ká máa pèèyàn ní orúkọ mùsùlùmí, kó kàn á gbórúkọ lérí, káwa ní ó yẹ ẹja lọ kírun, ní kò sí tó ń jẹ́ ìrun nínú, kò sí tó ń jẹ́ ìrun, ìrun ọ̀ràn yẹn máa ní àní ò sí tí ń jẹ́ bẹ́ẹ̀. Fahuwa káfíìr. Irú ẹni tí bá ń takò òrun bẹ́ẹ̀ pé kò sí ọ̀ranyàn ọ̀run, ìrun ò kí ń ṣọ̀ranyàn, fahuwa káfírun li wujubiha wa murtad. Irú ẹni bẹ́ẹ̀ kèfèrí ni o, kágbà kó ti kú nínú ẹ̀sìn. Li'annahu yukadhibu Allaha wa rasulahu wa ijma' al-muslimin. Ń pe Ọlọ́run Ọba Allah nírọ́, ń pe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ń pe nírọ́. Gbogbo ọ̀rọ̀ táwọn olùmọ̀ mùsùlùmí lápapọ̀ tí wọ́n pẹnu pọ̀ lé lórí pé ìrun kíkí ọ̀ranyàn ni, ó ní òsọ̀rọ̀ ń bẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ tó ń takò, tí ń sọ pé kò sí ti ń jẹ́ ìrun, irú ẹni bẹ́ẹ̀ kèfèrí ni o.
Amma man tarakaha tahawunan wa kasalan, ẹ̀rẹ́ ni tí bá ń fi irun lẹ̀, kò pé irun nírọ́, ṣùgbọ́n kèé kírun, òròjú ò jẹ́ ó kírun. Ó mọ̀ pé ká kírun ọ̀ranyàn ni, ṣùgbọ́n òròjú ò jẹ́ ó kírun, kò pé irun nírọ́. Òròjú áàkì kọ́lọ́n fi rọ̀ wá lọ́rùn, áàkì kò kírun rí, ààrí kó kírun rí, ó sì gbórúkọ mùsùlùmí lórí, ààrí ní mọ́ṣáláṣí rí, ẹnìkan ò tiẹ̀ rí. A tún wádìí àwọn tó súnmọ́ pé àbí máa ń kírun táyé rí ni, ọ̀nà kéé kírun o, ààrẹ rí pé ń kírun rí. Fasahihu, ọ̀rọ̀ táwọn olùmọ̀sọ tó fẹsẹ̀ múlẹ̀, annahu káfíìr, kèfèrí nírú ẹni bẹ́ẹ̀, idha kana tarikan laha da'iman wa bil kulliyya, tí ò bá kírun rí, tó fi ìrun lẹ̀ pátápátá, àrípò tiẹ̀ kírun rí. Ó yàtọ̀ sẹ́ni tí ń kírun lẹ́kọ̀ọ̀kan o, àbẹ́ni tí ó já sí pé inú Ramadan là á rí pé ń kírun, àbí tó bá kírun nu Ramadan àti ọdún léyà, ọdún ìtúnú àwẹ̀ la máa ń rí, àìtún rí má, àbí bẹ́ẹ̀ kọjọ́ jímà nìkan ní máa ń lọ mọ́ṣáláṣí. Irú bẹ́ẹ̀ ń kírun lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àbí kó ká ṣùbà, kó má ká ilà, kó ká lásàrì, kó má kí magribi, àbí bẹ́ẹ̀ kọ́ kó tiẹ̀ máa pa irun mẹ́rin papọ̀. Ẹni tí ò bá kiri, tí ò kírun rárá, kódà kó gbà pé irun kíkí nínú ẹ̀sìn ni, ó ní ìgbàgbọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n kò kírun rí, bírú ẹni bẹ́ẹ̀ bá kú, kèfèrí ni o. A ní kírun sí lára, a ní wẹ̀ o, a ní faṣọ sí lọ́rùn, a ní kírun sí lára, a sì ní tẹ̀lé lọ́tẹ̀, torí pé kì í ṣe mùsùlùmí, kèfèrí ni. Liqawlihi ta'ala anil mushrikin, kí lè rí pé kèfèrí nírú ẹni bẹ́ẹ̀ lópin ìgbà tí ò kírun rí? Ó lọ̀rọ̀ Ọlọ́run bá Allah tó sọ nípa àwọn mùṣìríkí, àwọn ẹlẹ́bọ. Ọlọ́run bá Allah ní fa in tabu wa aqamu ssalata wa atawu zaka fa ikhwanukum fid-din. Fa in tabu, tán bá túbá, tán kú nínú òòṣà wọn, wa aqamu ssalata, tí wọ́n kírun, wa atawu zaka, tí wọ́n yọ zaka, fa ikhwanukum fid-din, ọmọ ìyá inú ẹ̀sìn ni wọ́n o. Ẹ̀wọ̀n lọ́wọ́ bá Allah ní fa in tabu, tán bá túbá, ń tá a fi wá mà pa túbá ó ní pé aqamu ssalah, wọ́n kírun, wa atawu zaka, wọ́n yọ zaka, fa ikhwanukum fi din, wọ́n ti dọ́mọ ìyá wa. Bí ò bá wá kírun, kì í ṣọmọ ìyá wa nú ẹ̀sìn o. Bó bá kú, irú ẹni bẹ́ẹ̀, àní dá sí, àfilẹ̀ fáwọn ẹlẹ́sìn ẹgbẹ́ ara wọn ká yanjú ẹ̀. Fahadhil aya dallat ala annahum in lam yuhaqqiqu sharta iqamati s-salah falaysu bimuslimin. Bá a bá ti rí májẹ̀mú ká kírun bẹ́ẹ̀, wọ́n yẹ ṣe mùsùlùmí. Wọ́n ló ń lọ Mákà lọ́dọọdún, eléégún abolóṣàbí oníṣàngó, ọdọọdún ní lọ Mákà, kìí sì kírun, kèfèrí ni, kèfèrí ni o. Ó lọ Mákà ò sọ ẹ́ di mùsùlùmí o. Èyí tá a fi mọ̀ pé mùsùlùmí ni ọ́ àbí kèfèrí ni ọ́, ìyàtọ̀ ní irun. Bá a bá ti rírun bẹ́ẹ̀, kèfèrí ni ọ́ o. Gbogbo yóò wọ sọ ètò bá wọ ọ jẹ́ ọ jẹ́ fún àpò ara rẹ nù. Wala ikhwata lana fi ddin, laysu bi muslimin wala ikhwata lana fi ddin. Wọ́n yẹ sọmọ ẹ̀yà wa nú ẹ̀sìn tí ò bá ti kírun rí. Wal qawlihi sallallahu alayhi wa sallam, ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, Ó ní hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní al-ahadu alladhi baynana wa baynahum as-salah faman tarakaha faqad kafar. Sallallahu alayhi wa sallam. Anabi ní àdéhùn tí ń bẹ láàrin wa àtàwọn tá a fi mọ̀ pé ẹlẹ́sìn làwa, ẹlẹ́sìn làwọn, al-ahadu baynana wa baynahum, tá a fi mọ̀ pé ẹlẹ́sìn ni wọ́n, ẹlẹ́sìn làwa, ó ní as-sala, ìrun táǹkì. Faman tarakaha, ẹni tó bá fi ìrun yìí lẹ̀, faqad kafar, irú ẹni bẹ́ẹ̀ ti di kèfèrí o. Tó bá fi ìrun lẹ̀ tí ò kí, irú ẹni bẹ́ẹ̀ ti di kèfèrí. Ó jẹ́ ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kẹta, ó ní hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní inna bayna ar-rajuli wa bayna ash-shirk wal-kufr tarka as-salah. Eŋti ó máa jẹ́ ìyapa láàrin èèyàn àti ìjẹ́ kèfèrí onífífi ìrun lẹ̀. Amma man kana yusalli ahyanan wa yatruku ahyanan. Ẹ̀rẹ́ tí bá ń kírun, tó bá kírun lọ́sẹ̀ yìí, yóò fi ìrun lẹ̀ lọ́sẹ̀ tí ń bọ̀. Aw yusalli fardan aw fardayn. Àbí tó bá kí ọ̀ranyàn kan, yóò fọ̀ranyàn míì lẹ̀. Àbí tó bá kí méjì, yóò fi kan lẹ̀. Fadhahir, èyí tó fojú hàn níbi táwa dúró sí, annahu la yukaffar, irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe kèfèrí o. Li'annahu lam yatrukuha bilkulliya, torí pé kò fi irun náà lẹ̀ pátápátá, ń kírun lẹ́kọ̀ọ̀kan. Kama huwa nassul hadith, torí pé hadith tó wí tọ́ta kàfúrà wa ní tarka sọ́lá, ó ní inna bayna ar-rajuli wa bayna ash-shirki wal-kufri tarka sọ́lá. Ó ní ká fi irun lẹ̀, ó ní tá a fi mọ̀ pé èèyàn ti kú nínú ẹ̀sìn. Fahadha taraka salatahu lam yatruku sọ́lá, ó fi apá kan ọ̀run lẹ̀ ní kí n jẹ́ pé kéèkìrun rárá. Wal aslu baqa'ul Islam, ìpìlẹ̀ sí ni ká gbà pé mùsùlùmí ni. Tírú ẹni bẹ́ẹ̀ kéèkìrun déédéé, bó bá kú, àáwẹ̀ afaṣọ sí lọ́rùn, á sì kírun sí lára. Ṣùgbọ́n láti fi jẹ́ ẹ̀kọ́ fáwọn mùsùlùmí ẹgbẹ́ ẹ̀, ó ní pé káwọn ìmáàmù àgbà báwọn èèyàn ńlá ká má kírun sí lára, kákà wá mùsùlùmí kan àbáwọn kan pé ẹ ṣáà lọ sìnkú ẹ, lọ sí túra ẹ, ló bá tán. Káwọn èèyàn lè kẹ́kọ̀ọ́ látara ẹ pé ah, pẹ̀lú bó ṣe lówó tó, pẹ̀lú bó ṣe nípò tó, kódà ìmáàmù àgbà lú ò kírun sí lára. Àwọn olùmọ̀ lóríṣiríṣi wọn àti ń bí kíkírun sí lára láti fi kọ́rú àwọn èèyàn bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ pé owó tó ọ ní ọnísàpò ara rẹ ni, ìyẹn ò yí òfin Islam, kò yí padà. Àkíyèsí tá a wá pé àwọn olùmọ̀ sí lórí bíbá yìí ni pé ká bẹ̀rù Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ẹni tá a mọ̀ pé kèfèrí ni tó fi kú tí ò kírun rí, ẹ má bá wọn dá sí òkú rẹ̀, ẹ fi lẹ̀, kì í ṣòkú wa, kèfèrí ni. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹni tí è kírun déédéé, ọjọ́ ọdún nìkan la máa ń rí mọ́ṣáláṣí, àbí inú ọjọ́ jímà, àbí àsìkò àwẹ̀ nìkan la máa ń rí. Bó bá kú, tó wò ó jẹ́ nínú ipò tó wò ó ní lówó, ẹ jẹ́ káwọn kankan lọ yanjú ẹ̀, káwọn ẹbí ẹ̀ mọ̀ pé owó tó ní ò gbà á là níwájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ṣùgbọ́n lópin ìgbà tí bá ti ń kírun lẹ́ẹ̀kọ̀ọ̀kan o, mùsùlùmí ni. Wal aslu baqa'ul Islam fala nukhrijuhu minhu illa biyakinin li'annahu ma sabata biyakinin la yartafa illa biyakinin mislihi. Torí pé tó bá ti fojú hàn tó rinlẹ̀ nínú ẹ̀sìn pẹ̀lú yẹkin, àrídájú pé mùsùlùmí ni lágbájá, A gbọ́dọ̀ wá yọ ọ́ kúrò nínú Islam àfi ká rí àrídájú tí ó sọ pé lágbájá yẹn tún ṣe mùsùlùmí má n tó sọ di ẹlẹ́bọ abó sọ di kèfèrí. Ìgbà yẹn là á mọ̀ pé ó ti kúrò nínú Islam. Torí bẹ́ẹ̀, ká níbẹ̀rù Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ká sì mọ̀ pé n tó kù wá tí ó kù wá kù ó náà lẹ̀sìn. Ká sì lọ́wọ́ Ọba Allah, ká sì múra sí ìrun táǹkì, àwọn ọ̀run wákàtí márààrún kákí lásìkò, ká má sì máa tanra wa ká láǹtan lọ́hùn. Kírun lónìí, fìrun lẹ̀ lọ́la. Ìgbà tí bá ń dà fún ọ lọ́ọ́ máa ò ní rántí Ọlọ́run, ò ní kírun. Ìgbà tó bá kù díẹ̀ káàtó tí wàhálà dé, ìgbà yẹn ni wọ́n máa rí ọ mọ́ṣáláṣí. Ọ̀ ń tanra rẹ ní ọ̀tẹ̀ nìkan o, ara rẹ lọ ń tàn o. Bọ́ ọ bá fi lè bá bẹ́ẹ̀ kú, wọn náà ó rí i pé bá bá tiẹ̀ kírun sí ọ lára, ò ní rí èèyàn gidi kan kírun sí ọ lára. Torí bẹ́ẹ̀, ká bẹ̀rù Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Eléyìí tá a wí yìí, Ọlọ́run jẹ́ ó wúlò fún àwa tá a wí, Ọlọ́run jẹ́ ó wúlò fún àwa ẹ̀yin tá a wí fún, Ọlọ́run Ọba Allah jẹ́ ó wúlò fún wa. Gbogbo apáta táwa àtẹ̀yìn, káwa pàdé nínú ọgbà àlùjánnà bí idhnillahi ta'ala. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.